Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Kàrímọ́ bí ọmọ ẹ̀ ní. Ṣé ẹ ti rí God's protection?
No, the sister
Ṣé God's protection kò gbọ́ lánàá gbà tó dàgbà ọmọ tó ṣépè fún ọ̀tá ọmọ mi?
Àná ẹ filẹ̀, ẹ fi òun
Anybody tó mention ọmọ Kàrímọ́ bíbá yìí látàárọ̀?
Ìyẹn ń ṣiṣẹ́ tiẹ̀ ní, ẹ filẹ̀.
Kò sí anybody, but mi ìmọ̀ nǹkan tó ṣẹlẹ̀. God's protection is not like this before. Kò rí bí eléyìí tẹ́lẹ̀. Mi wá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé àjà fún justice
God's protection ti sọ bẹ́ẹ̀ kó tó di pé mo gbé sí kinní o. God's protection ó ti sọ bẹ́ẹ̀ kó tó di pé mo gbé jáde, kó tó di pé mo connect ẹ̀ mọ́ yín sí.
Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ẹ má gbọ́rọ̀ mọ́ mi, ẹ jẹ́ n land mi ní pẹ́ bọ́lẹ̀, dákun. Lady Comfort.
Ọwọ́ mi kọ́ jẹ́ mi
Ẹ dákun torí Ọlọ́run, kí ni ti God protection gan nínú ọ̀rọ̀ yìí? Ta ló kọ́kọ́ mọ̀ kó tó mọ Kàrímọ́? Ṣé Lady Comfort ló kọ́kọ́ mọ̀ ni àbí Kàrímọ́? Because èmi máa ń sọ nǹkan kan, tó o bá lè yanjú ọ̀rọ̀, má dàkún.
Má bàjẹ́.
Kí ni gbogbo eléyìí? Kí ló dé tẹ̀ ń fa ọ̀rọ̀ ọlọ́rọ̀? Kí ló dé tẹ̀ ń fàágùn? God protection, why ta máa máa against ẹni tó ti ṣe wàhálà nínú justice for Mohbad nítorí pé bóyá ẹ nífẹ̀ẹ́ Kàrímọ́, àbẹ́mi nífẹ̀ẹ́ Kàrímọ́, àbí wọ́n tó ń wò mí ó nífẹ̀ẹ́ Kàrímọ́? Kí ló dé tá a gbọ́ tẹnu ẹni kìíní, ká gbọ́ tẹnu ẹni kejì, ká tó máa dájọ́? Ká tiẹ̀ wá sọ pé ó tiẹ̀ wá rí bẹ́ẹ̀ náà, kí ló dé tẹ́ ẹ̀ lè bẹ ọ̀tún kẹ́ ẹ bẹ òsì? God protection, why? Irú ìwà burúkú wo leléyìí? Ṣé kán sọ yí pé ṣé ẹ fẹ́ gbójú bí ni, àbí ẹ fẹ́ kí Kàrímọ́ rí yín bí èèyàn gidi? Bá a wí àá kú, bá a wí ọ̀run là ń lọ. Torí ẹ̀ nínú fi bí mi lọ́dọ̀ àǹtí Kàrímọ́. Mo jẹ́ kó yé wúmà tó sọ̀rọ̀ yẹn wípé nígbà tó fẹ́ end ọ̀rọ̀ wọn, wọ́n mú mi sọ́wọ́, wọ́n ní mo dálé apá kan, mo rá apá kan sí pé ṣèbí táwọn ń sọ nìyẹn, táwọn kan fẹ́ ṣá eyín má wọn. Mo dẹ̀ sọ fún wọn pé bá ṣe máa ń búyàn jẹ káàkiri nìyẹn, torí wèrè ni wọ́n. Èmi náà fún wọn jẹ dáadáa because ẹ lè máa rú síjà àbí kẹ́yìn torí pé ẹ nífẹ̀ẹ́ Kàrímọ́, ẹ like Lady Comfort, ẹ like platform ẹ, ẹbẹ̀ kíní ẹbẹ̀ kejì ni. Most of àwọn tó ń rú sọ̀rọ̀ yí, àgbàlagbà ni wọ́n. God protection, ẹ nídìí ẹ̀. Tẹ́ ẹ bá dá síjà yìí sìn, tó bá wá dijọ́ Monday tí Latisneh gbìyànjú, táwọn tó ní ọgbọ́n lórí àwọn àgbàlagbà dáadáa tó bá wọn dá sí ọ̀rọ̀ yìí, tó bá wọn parí ẹ̀, tó bá wá, níbo lẹ fẹ́ fojú síta, lẹ fẹ́ fojú jọ? Ṣé ẹ mọ̀ padà bẹ Lady Comfort ni pé ẹ má bínú, àbẹ́ ẹ mọ̀ padà bẹ Kàrímọ́ pé kó má bínú? Tẹ́ ẹ bá ti rí i pé àwọn méjèèjì yìí náà fi sọ́dọ̀ yín, ẹ yọra yín, ẹ má wulẹ̀ dá sí i. Tí platform àǹtí Kàrímọ́ ò bá ṣe é lọ, ẹ dúró síbi tó bá yẹ kẹ́ ẹ dúró sí. Tó bá jẹ́ pọ́dọ̀ Lady Comfort náà ni òyì sì fún yín láti lọ, ẹ dúró sórí platform yín. Kí ni eléyìí tẹ̀ ń ṣe? Kí ni show tẹ̀ ń ṣe? Kí ni mí ni ẹ̀? Ṣé justice for Mohbad leléyìí ni àbí ganfati àbí bò náà ṣe ń pè? Torí èmi ò mọ ohun tó ṣe yín tẹ́ máa mú ọ̀rọ̀ lọ́rọ̀ tẹ́ ẹ dì sórí láì ṣe pé nǹkan bá jà. Lady Comfort lẹ́nu láti fi reply, Kàrímọ́ náà lẹ́nu láti fi reply. Àmọ́ àwọn ò fẹ́ yẹn, jẹ́ ká paná ogun ẹni káwọn ọ̀tá tó bá wa yé sí àwọn olórí burúkú tó sì máa ń type òfò yìí àwọn Anti-justice ni tó fẹ́ kó jẹ́ pé kọ́rọ̀ wa mọ̀ yẹra wa.
Zainab, network yẹn ń fà.
Àwọn dẹ̀ add ó sí ń bì kan, wọn ṣàṣeyàn kankan. Ẹni tó bá ń di èdìdì, àwọn náà máa forí ara wọn gbé. Ẹni tó bá ń ṣe àṣàṣì, àwọn náà máa forí ara wọn gbé. Ọmọ Lady Comfort ò ní kú, kò ní sóhun tí ó sọ ọmọ Lady Comfort. Lady Comfort náà ò ní kú kí ìdájọ́ kó tó dé lórí Mohbad. A sì ní wá Lady Comfort, a ní wá Kàrímọ́ náà tì. Kò sẹ́ni tínú máa bí tí ò ní tara, tí ò ní rí àtì láti sọ̀rọ̀. Ọ̀rọ̀ téèyàn kan bá wá sọ, ẹ mọ̀jà mọ́ twist rẹ̀, ẹ mọ̀jà mọ́ gbẹ́jọ́ láti platform to platform, ẹ mọ̀jà mọ́ gbé wá sọ́dọ̀ Lady Comfort, ẹ mọ̀jà mọ́ gbẹ́jọ́ látòrí Lady Comfort ká mọ́ gbé lọ sọ́dọ̀ Kàrímọ́. Kí ló dé tẹ́ ẹ joyè monitor spirit? Kí ló dé tẹ́ ẹ monitor àwọn èèyàn káàkiri? Any platform tó bá wù anybody ló lè lọ láti lọ sọ̀rọ̀. Ẹ dákun, ẹ jẹ́ àpánú ogun yìí ni.
Lady Comfort wọn ń ṣèyàn tó máa ń bínú wùrùwùrù báyìí. Kọ́rọ̀ Mohbad tó délé mi ti mọ Lady Comfort lórí Facebook. Bọ̀dá Latinus lélẹ̀, ó ti pẹ́, láti 2019 ni mo ti mọ Latisne lórí Facebook tí mo dẹ̀ ti ní nọ́mbà wọn lọ́wọ́. Kò ń ṣe inú Justice for Mohbad ni mo ti mọ Latisne. Kí ló wáá dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ mọ̀ jà mọ́ gba platform mo ní platform lọ́wọ́. Tẹ́ ẹ bá rí i pé ẹ ní tẹ́ ẹ fẹ́ bá Kàrímọ́ fà ní tó bá ń bí yín nínú, ẹ lọ ṣe lórí platform yín, torí tẹ́ ẹ bá ṣe lórí platform Lady Comfort, Latisne àbí lọ́dọ̀ Kàrímọ́, wọ́n máa tag Lady Comfort mọ́. Ṣé téèyàn bá sọ̀rọ̀ kí Lady Comfort máa ní ẹ dákẹ́, ẹ mọ́ sọ̀rọ̀, ó máa bẹ́ni tó bá ń sọ̀rọ̀ nínú nà. Ẹ jọ ń torí ọlọ́ ẹja paná ogun yìí. Kí ló dé láti jẹ tàbí láti jẹrin tán ti ń fa ọ̀rọ̀ yìí? Kí ló ṣẹlẹ̀? Justice for Mohbad là ń wà, ikú tó pa Mohbad là ń wà. Ẹ má jà fún àwọn olórí burúkú tí wọ́n ní ọ̀rọ̀ lẹ́nu láti sọ̀rọ̀, ẹ má jà fún wọn lọ́rọ̀ sọ. Ìyá mi Lady Comfort, ẹ dákun, ẹ fọwọ́ wọnú, ẹ ṣàánú. Mo bẹ̀ yín, mo rọ̀ yín ni. Kò síbẹ̀ ṣe máa gbọ́ gbogbo eléyìí lóòótọ́. Àbáwọn tó máa ń sọ pé à ó ṣe báyìí, ó ṣe gbá, ẹni tó bá wù kó change, bó wù Kàrímọ́ kó change, bó wù wọ́n kán má change, that's their own. Oníkálukú ló ní life ẹ̀ tó fẹ́ live. Tí Lady Comfort bá ti ní sùúrù táwọn náà sọ̀rọ̀ mọ́ tán bú mọ́, ẹ ti jọ ṣe fúnra yín nìyẹn. One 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 ni, do me and do you, God no go first ni. Bó ẹ dákun, ó ti tó bẹ́ẹ̀. Mo bẹ̀ yín ni ìyá mi, mo fọlọ́run ọba bẹ̀ yín, mo fìṣẹ̀dá bẹ̀ yín, ẹ wọ́ láwọn tó nífẹ̀ẹ́ yín. Ẹ jọ̀ọ́, ẹ ti kó àwọn èèyàn jọ, ẹ má fi ọwọ́ yín tì wọ́n dànù. Mo bẹ̀ yín ni. Gbogbo tension tá àǹtí Kàrímọ́ bá ní, intention tó dáa ni o, intention tí ò dáa ni lórí justice for Mohbad, Ọlọ́run mọ̀ wọ́n, ó dẹ̀ rí inú wọn. Gbogbo àwa tá a dẹ̀ wà ń bí náà. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀, mi ì ṣakọ Lady Comfort, ẹ fi God protection lẹ̀.
Okay, thank you, Zainab.
Ẹ jọ̀ọ́, tẹ́mi bá rí God protection lọ́la, màá bá wọn sọ̀rọ̀, kán sinmi ariwo, kán sinmi ọ̀tẹ̀.
Thank you so much.
Ẹ lè máa against Lady Comfort.
Thank you.
Wọ́n ti wà nù justice for Mohbad very very long time, wọ́n ti ṣiṣẹ́ gan.
Zainab, thank you so much. Ẹ ṣé. God bless you. The temple. The temple ní I am Tẹ́ni.
Èmi ni Tẹ́ni, yes. Hello. Ẹ kálẹ́ o. Ẹ kálẹ́ lé.
Ohun àǹtí Tẹ́ni ti há.
Ẹ dákun bẹ́ẹ̀ o. Kí omi tí lóun tí mo ṣe mí báyìí. Ní orí ọ̀rọ̀ tó wà lẹ́ ni mo bá wá. One, mi fẹ́ tọkọ dé àti mo fẹ́ dúró di Monday. Bí àwọn ọ̀rọ̀ tí mo sọ sílẹ̀ pé tó bá di Monday, bóyá ọ̀la tí wọ́n bá ráyè kí la ti sinẹ́mú ẹ̀yìn méjèèjì, bóyá kí wọ́n pè é kẹ́ fojú ayé kò ní sàn. Now, ó sọ fún mi ní ìsìn ìgbà tí mo wà ń bí lọ́mọ mi sọ fún mi sọ pé èmi ni mo ní kíkẹ́ rí mọ́. Ìyẹn talẹ́ tó mú ti ẹnu mi.
Ta ló mute? Ta ló mute?
Sórí mo fẹ́ kí n sọ̀rọ̀, ẹ respect ó ń wá sí ọ̀dọ̀ mi, àwọn èèyàn mi ò ẹ bà láyé mú tiẹ̀.
Ẹjọ́ ta ló ẹjọ́ Please, who ẹjọ́ ta ló mute? Ẹjọ́, ẹjọ́, ẹjọ́ tó rọ lọ́hùn.
Irú gbogbo irú kí ara àwọn nǹkan tẹ́mi ara àwọn ààbò títẹ̀ máa ń ṣe náà lélẹ̀, ẹ̀yin náà lẹ máa ń dá wàhálà lẹ̀ káàkiri.
Ẹjọ́ má mute.
Ó ń wá sórí panelist mi, ẹ bá mú tiẹ̀ rí lórí panelist àbí káwọn èèyàn máa já nǹkan mi ṣerú ẹ̀.
Ẹjọ́ ta ló mute?
Sister
Tọ́gbọ́n wọ́n tún bí ẹ̀ jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ torí pé bá ti ní ṣùgbọ́n kì í ṣe network, stop it.
Ẹjọ́ ta ló mute?
Mi àti ẹ̀mọ́ tí mo ti wà lórí social media.
No, no, kò ń ṣe network.
Ẹ jọ̀ọ́, who are you talking to to stop it?
Kò ń ṣe
It's not network. Ẹ mú tiẹ̀, ẹ mú tiẹ̀, ẹ mú tiẹ̀, má mú tiẹ̀ yàn mọ́ náà.
No, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Tẹ́ni, má sọ fún mi pé kí n stop it o.
Mọ́mí eighty, mọ́mí eighty, mọ́mí eighty.
Tó bá jẹ́ ilẹ̀ mú tì mí, stop it, má mú tì mí, tẹ́ ẹ sọ tẹnu mi
Mọ́mí eighty.
Èmi kọ́ ni mo mute ẹ.
náà. Mi ṣe àbáyọ̀ jà.
Àwọn kọ́ ni
Calm down.
Mi ẹrú mi bó ṣe hàn peace ni mò ń wá látàárọ̀ sí
Mọ́mí Mọ́mí eighty, ẹ ní sùúrù.
Ẹ ní sùúrù.
Ẹ mú tiẹ̀ nu torí pé ẹ fẹ́
Lady Comfort náà ń pẹ̀tù sọ̀rọ̀ ẹ̀, àǹtí Tẹ́ni ń pẹ̀tù sọ̀rọ̀ ẹ̀ ní, ẹ ní sùúrù.
Mọ́mí eighty, mọ́mí eighty, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Èèyàn kì í dáadé, èèyàn méjì bá ń jà, èèyàn máa ń settle ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, má mute.
Kì í ṣe pé bóyá ká tún máa da nǹkan rú.
Ẹ má mute Tẹ́ni, ẹ jọ̀ọ́.
Ẹ wá mú tẹnu mi, ẹ wá ní kí n má sọ̀rọ̀. Ṣé bẹ́ẹ̀ fẹ́ kí n bínú lẹ fẹ́ kí n sọ̀rọ̀ ní now? Ẹ stop ẹ̀ now. Kí lẹ fẹ́ gbà nínú ìjà tẹ́ ń jà? Ẹ ń pariwo láti 2013 àbí 2023.
Ẹ tí ì rí justice, ẹ tí ì rẹ́ ní tìlẹ̀ lórí, ẹ ń bára yín jà. Àwọn àgbà tó bá téèyàn bá wà lórí panelist, tó bá ní pé tán bá ń bully èèyàn kan, ẹ máa stop ẹ̀. Wọn ò lè dédé wá sórí panelist mi kán máa bú ẹ̀ kí náà porúkọ rẹ̀, kí wọ́n máa sọ pé àwọn ń sọ̀rọ̀ sí ẹ̀kan fi lórí panelist mi. Mi kì í gbà anybody kó má dárúkọ yẹn láti bully èèyàn. Tẹ́ bá níṣu, ẹ̀ lọ fèsì ara yín. Ọ̀rọ̀ tó dé wà nílẹ̀ nísìn, mi rò bóyá kó tí ì di wàhálà láàrin gbogbo èèyàn. Ẹ má máa instigate ìjà mọ́. Let's stop fighting. Kò í ṣe nǹkan tó dáa. Ẹ máa lẹ́ nífẹ̀ẹ́ bàbá Mohbad, ẹ fẹ́ kinní kan, ẹ dẹ̀ máa máa bára yín jẹ́, máa máa pariwo. Àìmọye nǹkan tí màá rí gbà mí tí màá kàn gbójú, èyí tí bá rí kára mi ò gbà, máa tró séèdì. Níjọ́ tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀ ṣe bí kinní ló wá sórí panelist mi, ẹ ọ̀rọ̀ ti wà lọ normal normal ní Báyọ̀ Billion wá síbí ló sọ̀rọ̀ lórí owó dé. Bó ṣe dé, Kẹ̀rímọ́ ló ta sí, ìyẹn dá padà fún. Kì í tiẹ̀ sọ̀rọ̀ nìkan, many people ń ná ta sí, wọ́n dẹ̀ dá padà fún lẹ́sẹ̀kẹsẹ̀ pé kó mo dẹ̀ ní òkè ìwọ dúró. Ẹ̀yin náà, bí mo ṣe mú tiwọn ní gbogbo mú tara wọn àti Báyọ̀, everybody ń dàrú. Wọ́n ní Yọ̀mí gbowó. Jẹ́ kí n béèrè, irú owó wo ni Yọ̀mí gbà náà sọ̀rọ̀ lọ́wọ́? Ibẹ̀ ni Kàrímọ́ ti sọ̀rọ̀ pé tẹ́ bá tiẹ̀ léèyàn gbowó, kó tiẹ̀ wá jẹ́ pé ibi téèyàn wà, tó bá pé ibi tó wà ń bẹ̀ yẹn ń ló wà, kó tiẹ̀ wá ní wípé òun fẹ́ ra kí náà pọ̀ ticket, bóyá òun ò ní ticket láti wá sílé, bóyá kan tiẹ̀ dáwó fún un. Ó ní we can do. N ò kàn fi ṣàkàwé ọ̀rọ̀ ni, kì í ṣe wípé bóyá pé ó ṣe ẹ̀ pé bóyá wọ́n ní kán dáwó fún ẹ̀ kíní bẹ́ẹ̀. Ó wá sórí panelist mi, ó wá sórí ẹ̀ account mi jọ yẹn, ìyẹn show mi, ìyẹn Comfy oníwà ìtàn ṣe máa sọ pé kán dáwó. Mo wá sọ pé this one kán dáwó, àkàwé ọ̀rọ̀ ni, torí mo rí account tó gbé Tọ́lá ní wọlé. Mo ní wọn ní kán dá owó o, ó kàn ṣàkàwé ọ̀rọ̀ ni, wọn ní kán dáwó ticket o. Àtẹ̀yìnbọ̀ àṣẹ̀yìnbọ̀, wọ́n ti bọ́ sórí account yín bíbẹ̀ tí wà lórí show, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní bú mi lábẹ́ comment. Bọ́n ṣe ń bú mi lókè náà, ń drag mi náà, fa mi ya láì sẹ̀yìn, láì ròyìn bí ẹ bú mi lọ́dọ̀ yín bí Ventures wá bí ó bú mi yamayama. Bẹ́ẹ̀ ni ní abẹ́ comment, mo ní gbogbo evidence ẹ̀ láyé pé bóyá o dọ́dọ̀ mi wọ́n bú ẹ bẹ́ẹ̀. Kò sẹ́ni bọ̀ tó wá sórí panelist mi tán bú ẹ. Wọ́n bú mi yamayama bí mo tó fi sọ̀sọ̀, mo fi para èmi gbákẹ́ ẹnu tèmi kọ́. Ìgbà tí ọ̀rọ̀ yìí dìjà láàrin yín lọ́dọ̀ Láti, ó sọ pé mo ń fi ẹ́ bú Láti. Mo nígbà mo ń fi ẹ́ bú Láti, èmi ń sọ fún nígbà tọ́rọ̀ olówó ṣẹlẹ̀ ni mo sọ fún yín ní time yẹn pé tí èèyàn kan bá wrong, ẹ jẹ́ ká sọ fẹ́ nìyẹn pé n tó ṣe ń bí ò dáa. Mi ò lè gbìjà Níkẹ́ torí mi ì mọ Níkẹ́. Mi ò lè fi yan bú Níkẹ́, kò kàn mí pẹ̀lú Níkẹ́. Níkẹ́ lẹ́nu tó lè fi sọ̀rọ̀. Èmi ò kí sábò sí ohun tí mo sọ ń jọ yẹn nìyẹn. Mo dẹ̀ tuntun repeat, even nígbà ọ̀rọ̀ ti Gùrẹ́sì ò ṣe Gùrẹ́sì, mo ní àwọn kan ti ṣe bẹ́ẹ̀, tẹ́ ẹ sọ fún wọn wípé n tí wọ́n ṣe yìí ò dáa, tẹ́ ẹ drag wọn wáyé tó máa dórí. Ẹ jẹ́ kí Gùrẹ́sì náà mọ̀ pé Gùrẹ́sì, ìwọ tó súnmọ́ bàbá, ó sọ fún bàbá, ó sọ fáwọn tó kù, má ṣe báyìí, ẹ ṣe bẹ́ẹ̀, ẹ wá ní ẹ business lọ ṣe. Mo ní irú nǹkan yìí ò dáa. Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ jẹ́ bẹ́ẹ̀ yín náà ti ẹ̀sọ́ tí kí Ọlọ́run má bàa bá wa jà. Èmi ò bẹ́ni bẹ́ni jà. Èyàn bá ní mo parọ́, ogun ọ̀run ló máa fẹ̀mí ẹni yẹn ṣòfò nínú ayé. Gbogbo ẹ̀dá tó bá dá mi lẹ́jọ́ tí ò mọnú mi, ikú òjijì ló máa parí ìrìn àjò ẹ̀sìn kọ́dún tó parí. Dáàtì ṣíkè náà. Now, nígbà tó wá dé sìn, ó dọ̀ sọ́dọ̀ láti sinẹ́. Mo rí i pé wọ́n bẹ̀bẹ̀ ńjọ́ yẹn, wọ́n ní kí Kọ̀ǹfì kó má bínú. Wọ́n ṣe ń bẹ Kọ̀ǹfì, wọ́n sọ fún Kẹ̀rímọ́ kó sọ̀tọ̀, kí Kẹ̀rímọ́ má sọ̀rọ̀. Lẹ́yìn ìgbà yẹn ni Kọ̀ǹfì jáde, ó dẹ̀ tí ó kọ́ ṣe sóòfún láàárọ̀, ó tún jáde again fún lẹ́yìn ìgbà tí wọ́n bẹ̀ tán, ó tún sọ̀rọ̀. Ọmọ yẹn tún padà wá nígbà tó dijọ́ kejì pé ṣé bẹ́yìn lẹ́ni pé kí n dákẹ́ lánàá fún Kọ̀ǹfì tí mi ń sọ̀rọ̀? Láti ní kó shut up ni. Bó bá ti fẹ́ ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀, wọ́n á ní kó shut up. Tó bá ti fẹ́ ṣàlàyé, wọ́n á ní kó dákẹ́, wọ́n á mú ti ẹnu ẹ̀. Bẹ́ẹ̀ làwọn kan gòkè wá tí wọ́n ń bà ṣe ẹ̀, làwọn míì sọ̀rọ̀. Mo ní òkè, tó bá wá rí bẹ́ẹ̀ yẹn, kì í ṣe wípé bóyá ó fẹ́ jà. Tó bá ti di wípé tí èèyàn tó rọ̀ bá wà nínú èèyàn, tí ẹnìyàn ò bá pull it out, ẹ jẹ́ kó tiẹ̀ sọ pé nǹkan báyìí lòún rí. Kì í ṣèjà. Ẹ̀yin lẹ́sọ̀ fún pé òkè, má bùyàn o. Òkè, àlàyé ẹnu ẹ̀, mo fẹ́ gbọ́, mo fẹ́ gbọ́ tiẹ̀ náà. Kí lọ sọ pé kí ọ̀n fi ṣe fún ẹ tó tún fi di pé ó ń di wàhálà báyìí? Ẹ wọ́n bú mi lálẹ́ àná, wọ́n ṣe kíní kan kà ó sì bí mo ti ní kó o má jà mọ́. Ẹ tiẹ̀ jẹ́ kó kọ́kọ́ sọ tinú ẹ̀ yẹn jáde, because tẹ́ ẹ̀ bá jẹ́ kó sọ tinú ẹ̀ jáde, ó máa dàbí pé ẹ̀ mú un lọ́wọ́ fáwọn èèyàn, because bó ṣe ń ṣe nǹkan yẹn, bí ẹ ṣe ní kó má sọ̀rọ̀ yẹn, àwọn èèyàn ti bí inú wọn ń dùn, wọ́n dẹ̀ ń bá ṣe ẹ̀mọ́ pọ́n lọ́n ṣe nǹkan wọn jẹ́ kó sọ̀rọ̀ láti ò jẹ́ kó ṣe gbá. Mo lémi ò kì í ṣe bẹ́ẹ̀. Ẹ bá jẹ́ kó sọ ọ̀rọ̀ tiẹ̀ náà, tó bá dẹ̀ sọ tán, ẹ wàá mọ ń tẹ́ ẹ̀sẹ̀ sí i. Ń ló dìjà tí Kẹ̀rí mọ́ náà gbọ́. Now, èmi bọ́ta, mo warn everybody. Kí lẹ fẹ́ gbà ń bẹ̀? Tẹ́ bá ní Kẹ̀rímọ́ ò ní nǹkan kan lọ́wọ́, ẹ jẹ́ ká fi sílẹ̀ pé kò ní nǹkan kan lọ́wọ́. Ẹni tó bá dẹ̀ believe ẹ, ẹ jẹ́ káwọn náà fi sílẹ̀. Kò nídìí ká bàjá. Àwọn anti justice ti rọ́ wá sí àárín yín, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní parapọ̀. Tán bá ti rí pé ń bára yín jà.
Olórí burúkú wọn á gbé fake profile wá, wọn lè gbójú ara wọn síta, wọn á máa búyàn lábẹ́ comment. Tẹ́mi dẹ̀ mọ̀ pé kọ́dún tó parí, èyí tí ó kúkú òjijì nínú àwọn tó ń comment tó fi ń bú mi ní ó ń bá wí. Béèyàn comment tó bú mi, àìsàn burúkú ni ó gbèdè, ọ̀fọ̀ ni ó ṣe é. Àdàbí tó yẹ pé mo bẹ́ ẹja tí mi ò wá peace tàbí mo jealous ẹnikẹ́ni. Èmi ò instigate ìjà o. Mo fúnra rẹ̀ pé màmá lẹ́tàn pé kí wọ́n sọ fún Kẹ̀rímọ́ kó máa jó, kó kàn máa fi wọ́n jó, kó máa jó, kó máa fẹ́ anybody wọn lésì, máa fi wọ́n jó. Lẹ́yìn ìgbà tó kúrò lórí show lánàá, tó kúrò ní ọ̀dọ̀ Latisneh, wọ́n níṣe ló ń ké wípé wọn ò mọ nǹkan. Kò ní dáa fún yàrá ìjà ẹ̀. Bó o bá bíbọ ọmọ láyé, wàá sìnkú wọn lójijì. Ikú ìyà ni Mohbad kúnú ayé. Bó o bá bú mi, ikú ìyà ni wàá kú tọmọtọmọ.
Mr. Coffee, ṣe bí ẹ jọ̀ọ́ má bínú.
Nígbà tó rẹ̀ èmi ò ẹ́fà láyé sọ fún Kẹ̀rímọ́ wípé kó bú Kọ́ńfì o.
Everybody ṣàlàyé ni, ẹ jọ̀ọ́, ẹ má wá ṣépè lórí platform, no. Ẹ jọ̀ọ́, ẹ má wá ṣépè.
Èmi ni wípé kó jẹ́ kó bú ọmọ síta, kó sọ nǹkan tó ṣẹlẹ̀
No, it's too much, it's getting out of hand.
Ẹ jẹ́ kán sọ̀rọ̀ tiwọn, wọ́n ń bú wọn lọ́ndà comment nínú.
lórí case. Èmi mi ò lè wà ní Kọ́ńfì ò lè wà lórí panelist mi.
Ọmọdé ló kù náà. What are you talking about?
Kọ́ńfì ò lè wà lórí péèjì mi.
Mr.
Kì í sọ ọmọdé ló ń bú, ọmọdé dẹ̀ ń ṣépè fẹ́ mi. So àgbàlagbà tó wà bẹ́ẹ̀ tó ń ṣépè fẹ́ mi, àgbàlagbà tó wà bẹ́ẹ̀ tó ń ṣépè fẹ́ mi, èmi ò bú wọn, mò ń ṣàlàyé ọ̀rọ̀ ni. Ó ń gbé mi ṣépè, ó wá ní kí n má ṣépè fún wọn. Gbogbo ẹni tó comment èpè fún mi, èpè máa jẹ́ tiẹ̀ kọ́dún tó parí. Mi ò bú yín, mò ń ṣàlàyé ọ̀rọ̀
We are not here for that. We are not here for that.
Ẹ wá ní pé kí ọmọ àgbàlagbà ni mò ń bú, ẹ̀yin náà lẹ́ ń dà kan rú. Kọ́ńfì ò lè wà lórí péèjì mi.
Mò ń kọ́ síbẹ̀.
Kọ́ńfì ò lè wà níbí.
Mò ń kọ́ síbẹ̀ pé kọ́ máa mò ń kọ́ èmi náà kọ́.
Kọ́ńfì ò lè wà lórí sí mi kí wọ́n máa bú Kọ́ńfì, kí n má lè mú tiẹ̀ ní tó bú kí n má lè stop àwọn tó bú, kí n fi yẹn respect ẹni yìí lè bẹ̀rẹ̀ wá sọ́dọ̀ mi.
Comment. Mo comment pé kọ́ máa bú yín.
Ìjọ wo ni Kọ́ńfì wá sọ́dọ̀ tèmi?
Wọ́n náà ń ṣépè fún náà, àwọn tó bú wọn náà ń ṣépè fún náà.
Wọ́n dẹ́yìn ṣàbòsí, ẹ má máa ṣàbòsí mọ́. Ẹ̀yin gbogbo lẹ́ ń dájà sílẹ̀. Ẹ̀yin gbogbo ní kẹ́ ẹ dákẹ́. Ẹ̀yin gbogbo ní kẹ́ ẹ má máa báyọ̀ jà mọ́. Kò sí nǹkan tẹ́ fẹ́ gbà nínú èrè ìjà. Ọlọ́run ò fẹ́.
Mo ń comment síbẹ̀ pé kọ́ máa bú yín sẹ́.
Ọlọ́run ò fẹ́ jà. Ẹ lè máa bú mi kẹ́ ẹ ní kí n dákẹ́ kẹ́ wọ́n sọ táwọn
Ẹ̀ẹ́dẹ̀ mú tukọ̀, ẹ jẹ́ kán sọ̀rọ̀, kí ló dé?
Mr. Jonah,
Àgbàlagbà ló bú mi.
Ẹ wá ní sùúrù, ẹ̀yin ìyá wa, ẹ ní sùúrù.
Àgbàlagbà ló ṣépè.
Ẹ kí ló dé tọmọ ọlọ́mọ náà bú yóò níyà? Ẹ jẹ́ sòótọ́ ọ̀rọ̀. Tó bá jẹ́ yín náà búṣẹ́ ní reply ni.
Kí ló dé tó ń ṣe? Àwọn náà ń ṣe, àwọn náà ń fi account mi ṣe náà ń dùn wọ́n. Torí mi ò mẹ́ tó wà bí àwọn náà mọ̀ pàgbàlagbà ni wọ́n. Mi ìbá yín wí.
Àgbàlagbà ní ẹ jẹ́ sòótọ́ ọ̀rọ̀.
Ẹ bá ṣépè fún mi, mo ṣépè fún yín.
Ọmọdé òkè tí bá bú yín ní ìṣiṣẹ́ ní reply ni.
Ẹ má ṣe Bí Kọfí bá wà lọ́dọ̀ sí tó tí Kọfí wà lọ́dọ̀ mi tán búyàn rí. Ìsídà kí n gba comment section tàbí kí n mú tẹni tó bá ṣépè. Mo máa ń fi respect èèyàn. Wọ́n tẹ̀yìn ò kí respect èèyàn dára máa máa ta yín.
When you go to your platform and ṣépè for those people.
Èmi ti èmi ti Zainab, ẹni sùúrù,
Àǹtí
Àǹtí
ẹni sùúrù. Mò ń comment ẹ̀ bí pẹ́ ń sọ̀rọ̀ lọ́wọ́.
Kọfí ni mo wá bá kí
But we are here.
Ẹni sùúrù.
Mo ní ó fi hàn wípé téèyàn ò bá sẹ́yìn tẹ́nìyẹn ń gbéyàn ṣépè, téèyàn náà ò gbẹ́nìyẹn ṣépè, ẹni tó ń comment tó ń ṣépè, ọ̀rọ̀ tiẹ̀ náà
Èpè ńlá ńlá tó fi sílẹ̀ lábẹ́ comment tẹ́ wá ní kí n dákẹ́.
Ẹ settle ọ̀rọ̀ tẹ bá wá settle.
Wàhálà àwọn èèyàn pọ̀ o.
Àbẹ́
Ìgbà tẹ́yìn sọ̀rọ̀ ní.
Ẹ wá yanjú ọ̀rọ̀.
Ẹ mọ̀ páyìn gan lẹ kọ́ fèpè rẹ̀ lẹ̀ kí ẹni ọba comment tó skin touch tó record Èpè ó
Èmi ò ní gbà kò lè lọ bẹ́ẹ̀ lọ́fẹ̀ẹ́. Mo wá bíbá, mi ò bú yín, mi ò bẹ́ anybody, mi ò jà.
Ẹni sùúrù.
Àlàyé ọ̀rọ̀ ni mò ń sọ.
Èmi èmi comment, ẹni sùúrù, mò ń comment pé don't abuse Tenny because you are still talking.
Mi ti finish.
I don't want to interject. I don't want to interject, but èmi comment wípé they should not abuse Tenny. Please don't abuse her. Don't abuse. Mò ń comment síbẹ̀. I don't want to interject.
Tí mi ẹ rò pé tí mi ò bá fẹ́ kọ́rọ̀ níyanjú kí ìjà stop, èmi á wá síbí ni. Mo ní platform tèmi tí máa ti dúró náà. Mi kì í rìn kiri, mi kì í bẹ́ kí. That's why tí mo ṣe máa ń dúró lórí ọwọ́ mi, torí mi ìfẹ́ wàhálà yẹn. Mo lè ti dá wà tèmi bọ̀. Tó bá ti di ìjà, tó bá ti di pé kí nǹkan máa ṣẹlẹ̀, àgbàlagbà tí ò bá ti dànù kó máa dákẹ́ ẹnu wọn.
Máa ní sùúrù.
Ẹ má jẹ́ ká máa, ẹ má sọ mi pé kí n ní sùúrù gbà tẹ̀ ń ṣépè. Tó ní máa dé ẹ̀yin lè wà lọ́dọ̀ mi, kẹ́ ẹ wà lórí panelist mi, kán máa ṣépè fún yín lábẹ́ comment, kẹ́ wá ní kí ní kẹ́ ẹ
Ọmọ bú àgbàlagbà náà.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé má
dákẹ́. Kẹ́ ẹ bú wọn ni àbí mo bú yín? Ó kẹ́ ẹ fi mí lẹ̀ báwọn, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ tèmi tán.
Ní sùúrù, ṣépè fọmọ Má ṣépè fọmọdé.
Wọ́n kúkú máa ń pè mí náà. Wọ́n máa ń bú mi lábẹ́ comment section.
Má ṣépè fọmọdé.
Wọ́n máa ń bú mi láwọn other comment section.
Mo máa wo comment irọ́ tó bá bú mi, mo máa ṣépè fún wọn ni.
Ó lè
Ẹni bá ti ṣépè fún mi, mo máa dé ìpè padà. Tí ìbá ti ṣẹ̀yìn lẹ̀ ṣe gbàgbé Mi ò lè jẹ́ tẹni tí mi ò bá bá wí.
Tẹ bá ṣépè ẹ ẹ ní sùúrù, ní sùúrù tí tó bá ti wà ní tó bá ti wà ní kinní panel, ṣé orí àwọn comment section yẹn, you don't need to answer them.
Kò jù bẹ́ẹ̀.
Because some most especially tó bá fẹ́ tó bá fẹ́ dá chaos sílẹ̀, tó bá fẹ́ dá chaos sílẹ̀, wọ́n máa ṣe nǹkan téèyàn fẹ́ náà máa ṣe.
Ẹ̀bẹ̀ mi tí ìbá fẹ́ wá Èmi mọ́ra mi. Tó fẹ́ gbọ́ mi, Èmi náà wá nígbà.
I'm telling you.
That is why tó jẹ́ pé panelist ló máa
No, you have to tolerate it. You have to tolerate ọ̀dọ́ bọ̀dá láti ní gbogbo àná ṣèbí wọ́n ṣépè fún mi ni.
Mi lè tolerate èpè. Okay, wait.
Wọ́n ṣépè fún mi, èmi ò kàn tẹ̀ kí n wo comment section mi ń wo comment.
Máa gbọ́ mi. Ẹ gbọ́ mi. Lọ́dọ̀ ti tiẹ̀, èmi yàtọ̀ sí Gbọ́ mi, wait.
So that kó má kì í ṣe wípé bóyá èmi encourage. I'm not encouraging that. I'm not encouraging that, but because they knew wípé you used to
But you own your platform.
Please power tap on the screen, guys.
no they knew you used to you used to you used to look at the comment and
Please power tap on the screen.
Of course.
wọ́n dẹ̀ mọ̀ pé they will distract you.
Èmi tí mo mọ̀ pé bí mo ṣe ń bọ̀ bí èmi tó mọ̀ pé mo fẹ́ settle matters ni wọ́n máa wá.
That's why they are doing that. That is why
Èmi ni ẹni tó ní panelist yẹn, òun ló máa stop láti move.
That is why they came. That is why they continue typing because they want to distract you.
Àǹtí Tẹ́ni, ẹ má bínú, ẹ yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀ ní ẹ bá Lady Comfort sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ sọ̀rọ̀ mi tó kinní yẹn gan ẹ́ kò mi ò mọ bó ṣe ń ṣẹlẹ̀. Mo gòkè, mi ò tí gòkè náà, wọ́n ti mú tìmí lẹ́ẹ̀mẹ́wàá. Ẹ má jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀. We are one before. Gbogbo everybody ló ń lọ kiri lọ́dọ̀ ara wọn tó ń ṣe wá tó wá di wọ́rọ́ sí wọ́rọ́.
Mi tẹ mọ, mi ò mọ ẹni tí mi ò mọ moderator tó mute. I don't really know.
Kí ló dé tó di woro sí woro?
Kò dẹ̀ ń ṣe mi. But kò ní rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ mọ́.
Ó ti di woro sí woro, kò dáa.
They've not been muting látẹ̀ǹkan.
No, it's okay, ìyẹn ti lọ. Èmi kàn wá bí èmi ò ní kíkẹ́rì ní bu ẹnikẹ́ni. Oníkálukú lẹ́lẹ́ran ara. Tá a bá lè sọ pé ká má jà mọ́ láti respect yín ló fi di pé ó mú Kàrímọ́ lọ́wọ́ pé kó má bù Lọ́kàn dúró.
Let me, okay. No, Okay, let me start from there. Let me start from there. Níjẹta, ìjẹta tó ó lóun máa drag Comfy ìjẹta lórí panel, on your panel, she was saying that èmi máa drag Comfy, máa drag kinní kan, máa drag.
Irọ́, kò tí no, kò dọ́dọ̀ mi, kò sọ pé wọ́n drag o.
She said it. She said it.
Lọ́dọ̀ tèmi, wàláì rárá.
She said it.
Ó dàbí pé gbà tí wọ́n no láfíà tí ẹ wá Láfíà yẹn, èmi náà wá sọ fún pé wọ́n ń bú èmi gan lọ́wọ́ dọ́dọ̀ mi lẹ́yìn lẹ́yìn ó wá fún wa.
She said it. Mo dẹ̀ ṣe mo dẹ̀ ṣe fídíò. Mo dẹ̀ ṣe mo dẹ̀ ṣe mo dẹ̀ ṣe fídíò pé O fẹ́ drag níbo?
Wàláì lẹ́yìn kó wá fún èmi tẹ́ni. Ẹ mo ní wá fún mi tó ń bú mi bíbá níjẹta, níjẹ́ tí Báyọ̀ bí yẹn wá bí.
Kò sẹ́nibọ̀dì tó wá fún yín, Madam Tẹ́ni, kò sí, kò sí, kò sí, Madam Tẹ́ni.
Wọ́n bú mi, wọ́n fẹ́ bú mi pa bí pẹ̀lú abẹ́ comment. Bó ṣe ń bú mi Yes now, mi ò parọ́ náà.
Ibùgàn òní gan, òní gan wọ́n béèrè lọ́wọ́ yín pé kí ni wọ́n ṣe fún yín ni.
Mo ní wọ́n bú mi, wọ́n bú mi bí Kódà ní abẹ́ comment bẹ́ẹ̀ bó ṣe ń bú, wọ́n tún bú mi lókè.
Pé kí ni wọ́n ṣe fún yín? Kò sẹ́nibọ̀dì, kò sí anybody tó bú yín bíbá yìí.
Nípò ní àná ní àná fẹ́ gbọ́ mi Ẹnìkan, ẹnì yìí, Jídé Jíbádé àbí kí lórúkọ ẹ̀, ẹnì yẹn ọmọ mi, ọmọ yẹn lọ chat ẹ̀ pé kí nǹkan kan, ó wá ń fún ọmọ yẹn lésì pé Tẹ́ni olófo. Mo dẹ̀ ní kó sọ pé kó ló máa dolófo nínú ayé.
Ìwọ ló máa dolófo.
Ẹ̀dá tó pe rẹ̀ ní Jídé yẹn, òun ló máa dolófo.
Ọmọ ẹ tó wá sọ fún ẹ yẹn. Ìwọ ló máa dolófo.
Torí wípé ó ń drag mi, mi ò ṣẹ́, ó ń drag mi ò drag bàbá ẹ̀, ò tọrọ ló kọ̀rọ̀ létí ẹ̀.
Ó máa dolófo ní o drag bàbá oní bàbá wò ní òsì. Oní bàbá oní bàbá lọ́ba oní wò ní òsì.
Mi ò drag bàbá ẹ̀, tọrọ ló kọ̀rọ̀ létí ẹ̀. Mo lè sọ fẹ́ ní ẹgbẹ́ òfò máa bá nínú ayé.
Ìwọ lolófo. Ètò sílẹ̀ ní olófo ní ẹ̀yà
Ẹni tó bá kù nínú ayé, òfò ló máa fi lò.
Ayé òfo ló máa ṣe wọ́n náà. Ìwọ ìyá
Ayé òfò ló máa fi lò torí mi ò dá ẹja. Mo sọ fún pé mi ò bẹ́ẹ̀ mi ò bẹ́ẹ̀ jà, mi ò bú ẹ́ rí.
Ìjà ló fẹ́ jẹ́ mọ̀ ìdákúdá náà bó ṣe dá ní Yorùbá nation nìyẹn.
Ó dẹ̀ ń bú mi.
Bó ṣe dá ìdákúdá ní Yorùbá nation nìyẹn.
Kí ló ṣẹlẹ̀? Òun wá sọ pé sí wọ́n ní ti tẹ́lẹ̀ ọmọ
Olófo ni ẹ. Olófo ni ẹ láyé àti lọ́run.
Ọ̀run ọ̀fọ̀ olófo nínú ayé.
Onírọ́ ni ẹ ṣèbó ní kíkà mọ́ jáde kọ́fì ni.
Lẹ́yìn ò bá lè parí jẹ́ kọ́sì lọ. Ẹ̀yin gbogbo náà lẹ́ ń ba bí jẹ́, ẹ má ba péjì kankan jẹ́.
Òwúrọ̀ lọ kó sí lọ. Tó ń bú bàbá oní bàbá. Àdàbí abẹ.
Mo sọ̀rọ̀ lẹ́lẹ́ni pé kọ́kọ́ kì í ṣe èèyàn tẹ́ ń ṣe.
Àdàbí abẹ́.
Ẹ̀yin ni ẹ̀ ń ba péjì jẹ́.
Àdàbí abẹ́. Ìwọ tó ń bú bàbá pé wòlíì òṣì ni bàbá Mohbad.
Ẹ̀yin gbogbo lẹ́ ń da bírú, ẹ má da péjì kan fi rú mọ́. Ẹ̀yin gbogbo ni mo dàrú.
Àdàbí abẹ́ bàbá Mohbad tó ń bú tó yìí sọ.
Ẹ̀yin lolórí ibú ẹlẹ́nu sọ bọ́lọ́ tẹ́ ẹ máa dà nǹkan rú, ẹ má dà nǹkan rú mọ́.
Olórí burúkú ni ẹ. Olè olè tó ní mọ́tò bẹ ní Báírò tó ń dáwọ́ fún ẹ ní Yorùbá nation.
Ẹ má dà nǹkan rú mọ́. Ọlọ́run ò jẹ́ wọn dáwọ́ fún mi, lọ gbé receipt ẹ̀ wá.
Orí òga idiot.
Comment section, comment section, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ìyàwó
Lọ gbé tó ti dá, ẹ̀yin lẹ́ ń forí burúkú kiri.
Ìyàwó Go and sit down. Go to your platform wá bí
Ẹ̀yin lẹ́ ń ṣòṣì lẹ́yìn lẹ́ ń ṣèrànú
Comment section,
olófo ni ẹ.
lẹ́yìn lórí burúkú.
ẹ jọ̀ọ́, please,
Olófo
Ẹ̀yin ló lè.
Lady please.
Lady Comfort, ẹ dẹ̀ control platform yìí, ẹ jọ̀ọ́ náà.
Ẹ má bàyẹ̀ ẹ̀wọ̀n èèyàn jẹ́ mọ́.
Àgbà méjì ni yín, àgbà méjì ni yín, abiyamọ ni yín. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Olófo.
Bàbá mú tìmí fáwọn èèyàn yín.
Àgbà méjì ni yín.
Ayé ẹ̀ máa là bàṣkẹ́sì ni. Mi ò ṣe yín náà, ó dẹ̀ ń bú mi.
Ah, ayé mi máa làbàskẹ́ṣì.
Ọmọ mi wá bá yín, ọmọ yẹn ní kí ló ṣẹlẹ̀? Ó dẹ̀ ń pèrè lólófo mi ìfẹ́.
Bí ti báwo?
Lady Comfort, ẹ̀yin kọ́ náà bá wí.
Gbóná jù, come on. Ara ẹ ti gbóná jù.
Mo mute ẹ̀yin méjèèjì ni mo mute. Ẹ̀yin méjèèjì ni mo mute.
Ẹ má máa bèbú báyìí náà. Ah ah.
Ẹ ní sùúrù, ẹ̀yin méjèèjì ni mo mute, ẹ̀yin méjèèjì. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Vengeance kò ní dáa fún ìjọba jẹ́ òfò nìyẹn máa ṣe.
Ah, ṣé vengeance wà ń bí ni?
Ó rí pé ó ń ṣe Kò ní dáa fún yàrá ìyá ẹ̀.
Wà ń bí báyìí, wọ́n wà ń bí báyìí.
Níbo?
Ògún ló máa pààyẹ́ àdàbí tí bá bẹ́ẹ̀ gàrí. Àdàbí tí bá wá fún ẹrí kò ní yẹ kò ní ò ní soríire nú ayé. Bring it.
Mi rí ṣá.
Mi ì rí vengeance, ẹni sùúrù.
Gbé wọn bọ́lẹ̀.
Vengeance, vengeance. Ẹ jọ, ta ló tún drop wọn? Ta ló drop Tẹ́ni?
Mọ́mí Kọ́fì.
Báwo ni wọ́n ṣe wá máa ṣépè fún èèyàn bíbá yìí? Kí ló ṣẹlẹ̀ gangan?
Ọ̀rọ̀ pé kọ́ ní kọ́ ń bẹ̀ yìí fún Kàrímọ́.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Kò lè wá bí bàbá wa ṣépè, ó kú bàbá.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Òní òṣì ni bàbá.
Ẹni ẹ fẹ́ wá settle ìjà, ẹ̀jẹ̀ ń ṣépè, ẹ̀jẹ̀ ń ṣépè.
Ẹni tí a lọ jà bọ́lẹ̀
Settle ìjà nìyẹn. Ṣé Madam Zainab ti ń sọ̀rọ̀ látẹ̀kọ́? Ṣebí wọn ò ṣépè?
Wá ń ṣépè, èpè tó ń mú.
Ṣebí wọn ò ṣépè náà? Wọ́n dẹ̀ ń sọ̀rọ̀. Abiyamọ tòótọ́ gan ò yẹ kó máa ṣépè. Ẹbí máa fẹ́ ṣépè, ẹbí máa ṣépè fún àwọn èèyàn tọmọtọmọ. Kí ló ṣẹlẹ̀ gangan? Abiyamọ ni yín náà.
Ṣẹ́wọ̀n ẹ̀jẹ̀ sí bàbá lọ́ba tẹ́ ń gbìjà.
Abiyamọ ni everybody now. Obìnrin tó bá ti là díẹ̀ lẹ̀ tó bá bí ọmọ, kò yẹ kó gbọ́ ọmọ lọ́mọ ṣépè. Ẹ̀dá kẹ̀dá tó bá là díẹ̀ tó bímọ tó dẹ̀ ń gbé ọmọ lọ́mọ ṣépè lórí irọ́, onítọ̀hún gan ọmọ títẹ̀ gan ò ní ṣoríire.
Honestly, àfi bíi pé mi mò ń sọ̀rọ̀ yìí, orí dẹ̀ ń fọ́ mi.
Ìwọ tí mọ́tò gbádàrú ta ni Ó láṣẹ lẹ́nu onídàkúdà. Nǹkan tó sọ fún kọfí kọ́ yẹn, ó ní kíkà ni wọ́n tó tẹ̀sí kọfí ní ṣe wọ́n wà lórí kiri bá.
Ẹ̀yin ẹ má wàá tẹnu mọ́ mọ́ náà, ẹ dákun.
Ẹ Mummy Jíbe, Mummy Jíbe.
Ẹ̀yin ò ṣe ti ibẹ̀ náà. Ó ṣe máa wá bí máa fọwọ́ lálẹ́ àwọn olóṣèlú.
It's okay.
Ẹ má tẹnu mọ́ mọ́.
It's okay.
Kí ló dé táwọn èèyàn náà ń bú wọn lọ́ndà comment section? Ṣe bẹ́yìn náà ń sọ ẹ̀kan pé àwọn tó ń búyàn lọ́dọ̀ láti fi ẹ́ kinní kan ṣe kinní kan.
Àǹtí Zainab, àǹtí Zainab, Àǹtí Zainab, gbogbo ẹni tó bá comment aburú, ó kù kọ́ náà. Ṣé ẹ mọ̀ pé èmi àti yín kà ń comment? Kéde ẹ̀sìn àti kọfí ló ń comment.
Ẹ jẹ́ bá wa mute.
Kéde ẹ̀sìn ẹ̀yin tẹ́ ẹ wà nínú ilé yìí lẹ̀ ń comment.
Ẹ jẹ́ bá wa mute everybody.
Ẹ ti mọ̀ pé àwọn nǹkan ń bẹ tí wọ́n wulẹ̀ jẹ́ mọ̀dàrú ní ẹ̀ ń comment.
Everybody, ẹ bá wa mute. Ẹ jẹ́ bá wa mute, ẹ bá wa mute, ẹ jẹ́ bá wa mute.
Respect people on this platform.
Ẹ jẹ́ bá wa mute.
Ṣé ti tiẹ̀ ní wá
Mummy Jíbe, mo máa mute yín. Mummy Jíbe, máa mute yín. Mo ti mute yín bẹ́ẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ó dẹ̀ gbéjà wá nonsense ta ni ẹ.
Gbéjà wá ayé ẹja yanjú kínní, ẹ dákun.
Mo máa mo máa mute yín. Ẹ jọ̀ọ́, ẹ já mute, ẹ já mute. Mummy Jíbe, ẹ já mute everybody. Ẹ ṣé. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ṣe rí, èmi ò tẹ̀ kí mi ò kí ń fẹ́ ṣe rí Tẹ́ni ọmọ ológo kíní yẹn, mo dẹ̀ ti máa ń sọ Tẹ́ni ọmọ ológo, tẹ́ bá ti wà ní platform, you don't need, ẹ má ka comment. Ká ní mò ń ka comment lọ́dọ̀ Mr. Latin, ariwo yẹn máa pọ̀ gan. Mi ò ka comment. Tẹ́ bá dẹ̀ tẹ, tó bá tẹ̀ yẹ pé bóyá ojú yín lọ sí comment kan, tẹ́ bá ti sọ̀rọ̀ ẹyọ kan àbí bíi kíní, ẹ mọ́ ẹnu kúrò ní comment. Ṣe rí comment yẹn, wọ́n ti mọ̀ irú Mummy Jíbèbù ń sìn, wọ́n máa comment yẹn náà máa fi ń distract Mummy Jíbèbù, torí wọ́n mọ̀ pé wọ́n máa ń ka comment, wọ́n dẹ̀ máa ń respond. Wọ́n bá máa sọ̀rọ̀ 100, wọ́n á dúró lọ́nà ní ṣá. So àwọn èèyàn ti mọ̀, wọ́n máa fi ń tọ́ wọn níjà. Ṣó ti wọ́n ti mọ̀ pé Tẹ́ni ọmọ ológo kò sí ní tí èèyàn 100 bá bú Tẹ́ni ọmọ ológo, kò sí ní á dáhùn. So wọ́n ti mọ̀ náà ṣe fi ń tọ́ yín bẹ́ẹ̀ yẹn. So you just have to, tẹ́ bá ti mọ̀ pé nǹkan tẹ́ fẹ́ ṣe yẹn ó wà very very important, ẹ mójú kúrò ní comment. Ẹ lè díjú. Ìgbà míì tí máa ti lọ platform àwọn èèyàn bẹ́ẹ̀ tí mo dẹ̀ mọ̀ pé wọ́n máa bú mi, èmi máa ń di ojú sọ̀rọ̀ ní mi kí n ka comment. Lẹ ṣe máa rí i pé mi ò kí ń wo comment yín. Kẹ́ bú mi dọ̀la, kò kàn mí. So ẹ má máa ka comment, ó máa ń distract yín. At the end of the day, ń sìn Tẹ́ni ọmọ ológo ń sìn kò achieve anything bíbà, kò achieve nǹkan kan, kò rí, kò sọ anything ní bíbà yẹn sìn because you were distracted.
With due respect, oníkálukú sọ̀rọ̀, ẹni kan máa kọ́ parí ìjà náà, wọ́n á bẹ̀bẹ̀ fún. You came up and you are ṣépè yìí, ó ṣépè fún bàbá náà.
Èmi no.
Ó yé mi, ẹni sì
Tẹ́ni ọmọ ológo ṣì ń sọ̀rọ̀ lọ ni, because èmi náà lọ́rọ̀ tó máa sọ, because nígbà tó sọ pé ó ní pé wọ́n wọ ẹ pé ó ní pé Mr. Lati sọ̀rọ̀, èmi ò dá Mr. Lati lóhùn, èmi ń ṣe kíní mo ṣe.
Náà ẹ mú tu.
Ẹ jẹ́ ká lè wọn sọ̀rọ̀, ẹ jọ.
Let's power tap, guys.
Ó tó ti sọ yẹn ti tó wá jàjà rẹ̀ ní
Mú tu, ẹ jẹ́ Lady Comfort náà sọ̀rọ̀.
Ẹ jẹ́ ká lómi sọ̀rọ̀, please.
Adorable ti sọ̀rọ̀ before JK International. Adorable, ṣé Adorable ṣì wà ń bẹ̀ yẹn? Or kí JK sọ̀rọ̀? JK sọ̀rọ̀. Ẹ kalẹ̀ o.
Everybody, ṣé ń gbọ́ mi mà?
A ti ń gbọ́. A ti ń gbọ́ yín.
I don't know. Okay, Sister Tẹ́ni o. Okay, ṣé ń Sister Tẹ́ni, ẹ bá ti má wàá ṣépè, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ lè bú mi o, ebú ò ń dọ́là o, but ọ̀rọ̀ lè jẹ́ tí ní tẹni tiwa ọ̀ tẹni kéèyàn má lè sọ. Èpè yẹn pọ̀ jù.
Bẹ́ẹ̀ ṣe ń ṣẹ̀pẹ̀ yẹn ni mò ń reduce volume àwọn phones mi because èmi ò lè fẹ́ máa fetí gbé pé. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Number two, Sister Comfy, I don't know, this is too much. Ìjà yìí ti pọ̀ jù. Justice la fẹ́.
JK JK, JK, ṣé mo ẹ wà lára àwọn tán pè mí lánàá? Ẹ wà lára àwọn tẹ́ pè mí lọ́dọ̀ Mr. Lati lánàá?
Bẹ́ẹ̀ ni mà.
Gbogbo àwọn èèyàn dẹ̀ pè mí lánàá. Ṣe rí níjẹta, mo ṣe show fún Kàrímọ́, mo ṣe gidi lóòótọ́, toró ló máa drag, mo ó máa drag Comfy, máa drag Comfy. Mo ṣe tìjẹta yẹn. Gbà tó dẹ̀ di àná, gbà tí mo máa fi ṣe tán gan làwọn èèyàn tí ń pè mí, tán ti ń send message, tán ti ń sọ pé kinní kan kí n tán tẹ wọ́n tẹ ń blame mi gan ni. Ṣó ti yé yín? Pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ tún ti ṣe wá bá mi sọ̀rọ̀ lánàá yẹn lọ́dọ̀ Mr. Lati, mo dẹ̀ let go. Mi dẹ̀ ṣebí mo ṣe show ń bíbá lánàá, àwọn èèyàn lè testify sí now pé mi ìdárúkọ ẹ̀, mi ì dẹ̀ ṣe show, mi ì dẹ̀ ṣe anything fún mi. In fact, wọ́n comment Kàrímọ́ gan, wọ́n comment Kàrímọ́ wípé kinní kan kinní kan, mi ì dẹ̀ dáhùn, mo mute wọn ni because mi ò fẹ́ kán wá fi, because wọ́n fẹ́ kí n àwọn commenters, wọ́n fẹ́ kí n máa drag Kàrímọ́ bó ṣe ń drag mi lọ́dọ̀, wọ́n fẹ́ kémi náà máa drag ẹ̀ lọ́dọ̀ mi. I don't do things like that. Even tá pé bóyá àwọn èèyàn bá mi sọ̀rọ̀ gan, I won't do that. Mi ò ní ṣe bẹ́ẹ̀. Ṣó ti yé yín? But àwọn èèyàn tún bá mi sọ̀rọ̀, so I had to respect everybody, àwọn èèyàn tó bá mi sọ̀rọ̀ yẹn. Ṣó ti yé yín bẹ́yẹn? Mo dẹ̀ dákẹ́, mi dẹ̀ ṣe anything, ó dẹ̀ jáde. In fact, ìgbà tó tẹ̀ tí gbé ọ̀tá ọmọ mi ṣépè lọ́dọ̀ Music Pivot, ó ṣẹ́ ìpè gidi ní o, tí mi ò dẹ̀ ṣépè fún, mi ì ṣẹ́ ìpè fún.
Ọ̀tá ọmọ yín ló ṣépè fún, lágbára Ọlọ́run bá ibi.
Mi ì dẹ̀ ṣépè, even pẹ̀lú gbogbo bí mo ṣe ṣòfún níjẹta yẹn, mi ì dọ́dọ̀ ọmọ ẹ̀. Kí ni mo fẹ́ dọ́dọ̀ ọmọ ẹ̀ fún? Kí ló dé tí mo máa fi dọ́dọ̀ ọmọ ẹ̀? Ṣọ́mọ ẹ̀ ló ó fẹ́ drag mi ni? Ọmọ ẹ̀ kọ́ ló fẹ́ drag mi náà. Òun ni mo face. Ó dẹ̀ gbé, kí ló gbé ọ̀tá ọmọ mi ṣépè fún? Ó dẹ̀ gbé ṣépè, ó dẹ̀ tún jáde lánàá again. Kátẹ̀ ní pé mi nìkan ló tẹ̀ ń bú lánàá yẹn, mi tẹ̀ ní kí ló kàn mí, mi tẹ̀ ní dá lóhùn. Màá ní on a good day, ó normal, òun náà máa dá mi lò. Ó wá ń bully ọmọ mi, ó wá ń gbé ọmọ mi, ó wá ń bully, ó lé mi ò rówó ṣerun fọ́mọ ti tèmi. Ó wá ń fi èmi, ó wá fi ń wé ìyá tìyẹ tó fi ẹ́ lẹ̀, tó sì kó dídó ọdún kan ní hospital, tó wà hospitalized fọdún kan. Ó wá ń sọ wípé èmi bẹ́ẹ̀mi ṣe ń ṣe náà nìyẹn, ọmọ mi 15 years.
Sàkànfì, ẹ má bínú, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Níbo ló ti gbọ́ story mi? Ibo ló ti gbọ́ story ọmọ mi tó dé tó ní ọmọ tèmi lórí olórí, pé ìwọ fẹ́ lọ report, ìwọ fẹ́ lọ sí immigration? Kí ló fẹ́ bá yẹn wá? Ìjọ́ wo la bẹ̀rẹ̀ geography tàǹyà map?
Ṣé ń gbọ́ mi mà?
Ṣé ń gbọ́ mi mà?
Ṣé o mọ anything nípa mi ni? Mo hate kéèyàn máa ṣàràbó fún mi, bú mi normal, bú mi on a good day, bú mi. Àìmọye àwọn tó máa bú mi tán tí màá dẹ̀ let go. Kó a máa ṣàràbó, kó máa fọ́mọ mi. Ṣé ọmọ tèmi ọ̀tá ẹ̀ wọ depression now? Èmi gan wọ depression So kì í ṣe òun nìkan ló wọ depression.
Ṣé ń gbọ́ mi mà? Sàkànfí, ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi mà?
Mo ń gbọ́ yín.
Ibi tí mo fẹ́ lọ ni pé ìgbà tẹ́ máa sọ̀rọ̀ Bẹ́ẹ̀ ni, ìgbà tẹ́ máa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, ẹ ní pé Àràbù ni, Àràbù allies.
Kí ó ń seize ó ń seize.
Ìgbà tó ti ń ṣòótọ́, ẹ má wo bẹ́ẹ̀. Ẹ jọ, we just want peace. Our mental health is being disturbed. Ẹ jọ, torí Ọlọ́run, mummy Yétí 70, wọ́n bú mi, wọ́n lọ ṣépè fún mi. Ẹ̀kọ́ láwọn ẹ̀kọ́ pè mí, òun fẹ́ sẹ̀lẹ̀ sí mummy mi ò fẹ́. She's one of my mummies. Èèyàn kan ò lè jẹ́ kí mi ò ní sọ̀rọ̀ sí wọn.
JK JK International, you come on me now.
Ìyá mi.
Wọ́n ní mo ṣépè fún ẹ. Mi ò ṣépè fún ẹ. Because I've been seeing your handwriting everywhere. And you are someone that I respect. Ṣé rí, èmi ò like àbòsí. Tíyàn bá, if you want to stay in one place, stay there. Because ìgbà tí Kàrímọ́ tó ń sọ̀rọ̀ sáwọn legal team, tó ń pe bàbá, when she's talking to Mr. Muyiwa, you are hailing her.
Mi wọlé with my second account. Ẹ jọ, fóònù mi máa tó kú nísìnyí, ẹ kí n wọlé with my second. It is simply JK. Ẹ jọ.
Because kò dá náà. Kò tí ẹ ṣe àwọn èèyàn kan wà tẹ́ pé ó ń ṣe ọdún òun.
Ẹ jọ, ṣé kí Ṣé kí n ṣe pọ́n drop wọn?
Kò dá náà.
Ṣẹ́yìn lẹ drop fúnra yín, JK, ṣẹ́yìn lẹ drop?
Another account wọlé.
Wọ́n ní bá pé wọ́n ti dáhùn pé wọ́n máa fi second account wọlé, so àwọn náà bọ́lẹ̀ fúnra wọn. Ṣé mọ̀ nǹkan tèmi máa sọ ni pé
Ok, mo ti ń gbọ́ yín báyìí ma, mo ti ń gbọ́ yín mà.
Okay, ẹ jọ̀ọ́, mummy Ìlérí Olúwa, because you're right, your handwriting everywhere. Ah, wọ́n wò pé JK International kẹ̀, why is she behaving like this?
Okay.
Mr. You know why, the reason why tó fi stop coroner inquest, ẹ mọ ipá táwọn legal team ń ṣe, and you know when they are sending information out until they are doing it underground.
Okay ma.
Wọ́n ṣe you are in no, let me talk. Ẹni tó rí ẹ pé ni ẹ tó bá jẹ́ àwọn kan tó jẹ́ pé àwọn tó ń ṣọmọ ọ̀dọ̀ kiri yẹn, èmi ò ní bá wọn rojọ́, but mo wá wò pé how can JK International will be writing this kind of comment? I've got your comment now. Kódà, and when someone told me that JK International, mo ní JK International kẹ, I did not mention your name láti ìgbà tí mo ti rí handwriting ẹ, until when someone said it yesterday or the day before yesterday, I was so mad pé kí ló dé, ẹ fẹ́ pa bàbá Mohbad ni, because Karimo was laying the legal team àti bàbá Mohbad and handwriting ẹ wá ń lọ kiri. Kò dáná, ẹ já sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Òun ló lù sọmọ, ṣé kan ni wàá lù sọmọ ni? And I like what you said. You said the moment Tenny was cursing, you put the volume down because of your children. If you can protect your children, èèyàn wá, ọmọ ológo wá kú lọ́wọ́ èèyàn. Èèyàn kan wá wá tó jẹ́ pé òun ló hold on, let me finish.
Mi ò bá wọn jà má. I'm not fighting.
Yóò bá mi jà. No, hold on, hold on. You understand, JK International.
No, mommy, oh God, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, I'm on a call.
Okay. Ah, kódà òun ni mo òun even Loretta gan, mi ò believe mo lè pe Loretta out. Kódà bàbá ń ṣojú méjì, kódà.
Mummy Yeti, sorry ma, ẹ mọ ìdí tí I went for Tenny, of course. Báwo lẹ ṣe máa bú bàbá tó ní wòlíì òṣì ẹgbẹ́ tẹ̀wá máa insult bàbá bàbá lọ́ba òdẹ náà ń jà fún kí náà ti ń pè é. Gbogbo àwọn tẹ ẹyin ẹ ṣẹ̀ṣẹ̀ mọ̀, I know her more than all this. I know her in Yorùbá nation, the same thing she did. Tenny ò ní ẹgbẹ́ mi, ò ní ẹnu àṣẹ ẹnu lẹ́gbẹ̀ẹ́ mi. Be careful. That's why I don't use it. Àti sọ̀rọ̀ láti ẹ̀kọ́, kò sẹ́ni tó ṣépè.
Ẹ̀yẹ́ kan ẹ mọ̀ pé
Kò sẹ́ni tó ṣépè náà láti ẹ̀kọ́. O dẹ̀ bọ́ bíbá oníkẹ́ gbẹgbẹgbẹgbẹ ẹ̀mí kìíní àwọn ọmọ ọlọ́mọ, ọmọ tó ṣépè fún àwọn tá à ń bẹ ka ẹ̀ ṣàkànfún pé kó má lọ ṣépè fún ọmọ tó dá ẹ̀ náà.
Àwọn tá gbogbo wa náà lájọ ní lájọ
Ẹ wá wá sókè, ó wá jàjẹ́.
So kéèyàn kan má fi depression kó mi lómi
Everybody ò lè like ara wọn equal.
Bullshit, ọmọ oko.
Ní justice yìí, everybody ò lè like ara wọn equal, but tá a bá fẹ́ come to ourselves, tá a bá fẹ́ come for ourselves, A máa come for ourselves, a máa call èèyàn into order ni pé à nǹkan tẹ́ ń ṣe yóò dá o, nǹkan kan o, pé kẹ́ lè ṣe nǹkan better ni, but kò wá ṣe pé bí a tó pé èèyàn yẹn ń sọ bẹ́ẹ̀, kẹ wá mú kẹ wá sọ pé ẹ máa come for ẹnìyẹn, ẹ wá máa ṣépè fún, ẹ máa ṣépè fún àwọn ọmọ ẹ̀.
Sọ̀rọ̀ ẹ̀ tẹ́ni. Different others o. Àbá ti jẹ́jẹ́ kó tiẹ̀ ti kú lọ.
Kò yẹ kí èèyàn máa involve ọmọ ọlọ́mọ sí ọ̀rọ̀ yìí. Ìwọ abiyamọ tó bá ti là díẹ̀, tó mú tó là díẹ̀, tó bímọ, tí òun ṣe pé bí a kò lọ jí ọmọ ọlọ́mọ gbé nbì kan. Ah ah, kí ló ṣẹlẹ̀? Tá a bá fẹ́ correct ara wa, even gan àìmọye èèyàn míì gan tó máa fẹ́ sọ pé bóyá wọ́n ń drag èèyàn gan, ẹ lè drag èèyàn, but not pé kẹ máa ṣépè, kẹ máa ṣépè fún ẹnìyẹn tọmọtọmọ, kíní kan kíní kan. Kí ló ṣẹlẹ̀? Ẹ bímọ ni. Ẹ̀dákẹ́dá tó bá dúró tó sọ pé èèyàn kan sọ̀rọ̀ sí òun láì ṣépè ẹnìyẹn, ṣépè tó ṣépè fọmọ ọlọ́mọ àbí tó ṣépè fẹ́ nìyẹn, ó máa torí ara ẹ̀ gbé ni.
Tó bá bú legal team, sáwọn legal team ò lẹ́nu láti fi gbèjà ara wọn
Wọ́n bú bàbá Mohbad ẹ̀jẹ̀.
Wọ́n ta ní legal team tó máa gbèjà ara wọn? Ṣé sáṣẹ́ ló máa gbèjà ara wọn? Ṣé Barrister Òdùmọ̀sù ló máa gbèjà ara wọn?
Àbí Àbí Barrister Odùmọ̀sù.
Ẹ náà lè jẹ́ kí gbogbo kí
Ẹjọ, ta ló sọ bẹ́ẹ̀ yẹn? Ta ló
Zainab.
Èmi mo sọ bẹ́ẹ̀.
sọ pé ṣé legal
Lady Comfort kán ní sùúrù kọ́rọ̀ yìí tán náà.
No, Zainab, Zainab, o lè sọ bẹ́ẹ̀ yẹn.
Ẹ lè sọ bẹ́ẹ̀ Ẹ ń bẹ̀bẹ̀ fún
O lè sọ bẹ́ẹ̀ yẹn. O lè sọ bẹ́ẹ̀ yẹn. Do you expect Sanshitu to come outside and ṣé kó wá máa ṣe bẹ́ẹ̀ mi ṣe ń ṣe ni?
Tẹ́ni.
Ṣé kó máa ṣe bẹ́ẹ̀ mi ṣe ń ṣe ni? No, you don't say that. Má sọ bẹ́ẹ̀ níta o.
Is a professional someone.
Sanshitu àbí Barrister Odumosu ló fẹ́ mu ló fẹ́ wá sí orí social media pé kó wá máa gbèjà rẹ̀ ni?
Bàbá gan, wọn bú bàbá, bàbá ò lè jáde, bàbá ò tí ì lè jáde.
Òun lè máa bú bàbá Mohbad, kó máa bú bàbá Mohbad every time, every time, but kò fẹ́ kí wọ́n bú òun.
Ọkọ yín pé ọkọ yín kú, alábòsí ẹ tẹ̀ try. Irú àwọn yóò yẹ kẹ́ máa gbá wọn kúrò lórí kìnìún. Gbogbo àgbẹ̀ àmọ́ sọ̀rọ̀ bíbà látàrọ, kò sẹ́ni tó ṣépè. Wọ́n wá máa wá wọ́n tẹ̀lé ká máa fòfò tẹ̀tẹ̀ aró òkè.
Apart from that, Mummy G babe, òun lè bú bàbá Mohbad, a máa bú wọn bẹ́ẹ̀ ni pé ọ̀rọ̀ òun àti bàbá yẹn ẹgbẹ́ ni wọ́n.
Bú bàbá ẹ̀yin wá ní ẹ̀ ń ṣe justice. Ẹ tẹ́ bá support anybody, ẹ̀ ṣe justice
But òun ò dẹ̀ fẹ́ kí wọ́n bú òun, kò fẹ́ kí wọ́n sọ̀rọ̀, kò fẹ́ kí wọ́n jèrè ọ̀rọ̀ lára òun.
Ẹ fẹ́ kọ́ pa bàbá oní bàbá ẹ wá ní
But as at now, ó yẹ kéèyàn máa pray fún àwọn legal team yẹn ni.
Wọ́n ní olófo ni ẹ.
Ó yẹ kéèyàn máa pray fún wọn ni pé kọ́lọ́run fún wọn, kọ́lọ́run tọ́ wọn sí ọ̀nà, kọ́lọ́run tí ó tọ́ wọn sí ọ̀nà láti gba justice yẹn, láti gbà fún wa. Justice for Mohbad la bá wà náà.
A máa sọ̀rọ̀ ṣàkà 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 lórí platform
Ẹ ṣé ló yẹ ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́, bá ṣe fàdúrà ràn bí adájọ́ lọ́wọ́, kí adájọ́ lè mú kọ́lọ́run gbẹnu adájọ́ kó dá ẹjọ́ gidi lórí ọ̀rọ̀ justice for Mohbad. Òun ló yẹ ká máa gbàdúrà fún àwọn barrister wa àti SAN wa, pé ká máa pray fún wọn pé kọ́lọ́run mú, pé kọ́lọ́run gbẹnu wọn sọ̀rọ̀, kọ́lọ́run kó mú kó fún wọn ní òye, kó fún wọn ní ìmọ̀. Ó ṣe pé ká máa discredit wọn lórí social media, ó ṣe pé ká máa expect pé ah ok, ká máa sọ pé ẹ pé tó bá ti bú wọn káwọn náà bọ́ta kó wá bú wọn.
Wùmí,
Lọ́yà mélòó ló fẹ́ wá sórí social media wá máa bú yàn?
Àgbàyálà yẹ kò ní dalẹ̀. Àgbáyé ẹ kò ní dalẹ̀, wọn ò ní jèrè ẹ. Èmi náà máa fún ẹ lépè. Wùnmí, Wùnmí, ṣẹ́wọ̀n ló wá àgbẹ̀ ò ní dalẹ̀. Ọmọ òfò, ọmọ ọ̀ranù, ìwọ náà ló pọkọ apọkọjáyé, ọmọ òṣì.
Ṣé Wùmí wà ń bí ni? Kí ló máa wá ṣe ń bí?
Wùnmí àdàbí ẹ.
Ẹ filẹ̀, ẹ ṣẹ́ rí yẹn, ẹ fìyẹn lẹ̀, ẹ fìyẹn lẹ̀, olórí burúkú nìyẹn.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ mà, mo bẹ̀ yín ni o. Ẹ yé máa drag legal team àbí nǹkan kan mọ́. So tẹ́nibọ̀dì bá sọ̀rọ̀ legal team láì dáa, tẹ́nibọ̀dì bá kàn fọ ẹnìyẹn, kẹ́nìyẹn gan kó fi ṣoṣù kó fi para, kẹ́nìyẹn kó fi ṣoṣù kó fi para. Èwo ni pé kọ́ máa discredit legal team, kọ́ máa sọ̀rọ̀ bàbá.
Mummy Mummy Ìmọ́lẹ̀, Mummy Ìlérí Olúwa, ẹ jọ̀ọ́, Ṣètìrì, let me tell you something, guys. You cannot abuse legal team.
Ìyá Ọ̀yọ́, ẹ jẹ́ kí n drop yín. Ìyá Ọ̀yọ́, ṣẹ gbọ́? Ìyá Ọ̀yọ́, ẹ jẹ́ n drop yín.
Kò sí wàhálà.
You cannot abuse legal team.
Kò sí wàhálà.
Kẹwàá ní Kẹ́mi yé tí 70 kí n dákẹ́. And Zainab, they are coming for Karimo. Òun try láti sọ pé kọ́ máa come fún Karimo, but it's okay for someone to come for legal team. Come on, ẹ jẹ́ àmà sọ tọ̀rọ̀ náà. Ó tọ̀rọ̀ ní ká sọ. If you are really for justice for Mohbad, the legal team are standing in the court to defend Mohbad. Ah, ẹrù kan wá ta gúgúrú àtẹ̀pà níbí ni.
Good evening, Mass, my Mass and Mass and Sas.
Oh, sorry.
Good evening, everyone.
Guys, let's power tap o. Let's power tap.
Good evening. Good evening. First thing first, Ejo, sorry, I'm going to speak a little bit in English. First thing first, anybody that says negative thing about Baba's legal team is an enemy of justice.
Exactly.
And I'm going to say this authoritatively. Gbogbo ẹni tó bá rokúro Gùrẹ́sì, tó rokúro bàbá Mohbad, tó rokúro bàbá wọn, gbogbo àwọn tó ń fẹ́re fún màá nìyẹn, gbogbo yín lẹ máa ṣáájú wọn kúrò lórí ilẹ̀ ayé. Gbogbo ẹ̀yin alábòsí, tó gbọ́ ẹ̀yin alábòsí, tẹ máa lọ síbì kan, tẹ máa lọ sọ̀rọ̀ wọn àwọn kan ní ibi, ẹ máa wá síbí báyìí, ẹ wá máa pẹ̀dí, kò ní dáa fún yín, kò ní yẹ yín. Tá láàárọ̀ bá ní kó dáa fún yín, alálẹ̀ ò ní jẹ́ kó yẹ yín.